Àsìkò Héródù jẹ́ ọba ìpínlẹ̀ Jùdíà, àlùfáà kan wà yorùkọ rẹ̀ ń jẹ́ Zákárì. Yọ́ jẹ́ ọ̀kan náà àwọn ọmọ ẹgbẹ́ àlùfáà ti Abíyà. Ó ní ìyàwó kan yorùkọ rẹ̀ ń jẹ́ Elizabẹ́tì, yọ́ jẹ́ ọmọ ọmọ Árónì. Àwọn méjèèjì jẹ́ olódodo wájú Ọlọ́run. Wọ́n ń pa gbogbo òfin àti àwọn ìlànà Olúwa Ọlọ́run mọ́ àìnásọ̀sí. Àmọ́ wọn ò rọ́mọ bí nítorí pé rí Elizabẹ́tì ya àgàn. Ọdún eré àwọn méjèèjì sì ti lọ. Ìjọ kan, Zakari ń ṣe ojúṣe àlùfáà rẹ̀ wájú Ọlọ́run nítorí pé rí ẹgbẹ́ àlùfáà yẹn wọ ẹ̀nẹ́ ló kàn. Ìpèsè àwọn àlùfáà ìgbé wọn ṣẹ́ gèǹgé, òun ni ó mú àtìlẹ́ lọ sí ibi mímọ́ Olúwa Ọlọ́run àti àtìlẹ́ là sun tùràrí. Iye gogo tùràrí sísun, ogunlọ́gọ̀ ènìyàn wọ̀ ta à ń gbàdúrà. Òjijì, áńgẹ́lì Olúwa Ọlọ́run kan sì yọ sí i dúró apá ọ̀tún pẹpẹ ibi wọ́n gbé ń sun tùràrí. Ìgbà yìí Zakari rí áńgẹ́lì náà, ọkàn rẹ̀ dàrú, ojo sì ṣe é. Àmọ́ áńgẹ́lì náà sọ fún pé rí, Zakari, má ṣojo, Ọlọ́run ti gbọ́ àdúrà rẹ̀. Ìyàwó rẹ̀ Elizabeth á bí ọmọkùnrin kan fẹ́, lẹ́ẹ̀ pé orúkọ rẹ̀ Jòhánù. Ìròyìn ayọ̀ lílá kan ní má jẹ́ fẹ́. Ọ̀pọ̀ ènìyàn sì yayọ̀ nítorí ìbí rẹ̀. Ònìyàn lílá lè má jẹ́ wájú Olúwa Ọlọ́run, kò gbọ́dọ̀ mọtí wáìnì, kò sì gbọ́dọ̀ mọtí líle. Á kún fún ẹ̀mí mímọ́ àtinú ìyá rẹ̀ wá. Á sì dá ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Ísírẹ́lì padà sọ́dọ̀ Olúwa Ọlọ́run wọn. Á rìn iwájú Ọlọ́run pẹ̀lú agbára tẹ̀mí yóò gbéná wòlíì Èlíjà. Àtìlẹ́ yóò kan àwọn àbá padà sọ́dọ̀ wọn ọmọ. Àtìlẹ́ jọ̀ fún àwọn ọlọ́gídí ọkàn ọ ní èrò àwọn ènìyàn olódodo. Àtàtìlẹ́ múra fún àwọn ènìyàn fọ́fúnlé sìn Olúwa Ọlọ́run wọn. Zakari sì bèrè ọ̀fọ̀ áńgẹ́lì náà pé, kí mo lè ṣe sí dámọ̀? Mo ti darúgbó, ọdún eré ìyàwó mi káyọ̀ náà sì ti lọ. Áńgẹ́lì náà sì dá Zakari lóhùn, á sọ fún pé, èmi lé Gabriẹ́lì, mo máa ń dúró wájú Ọlọ́run yóò rán mi wá àtìlẹ́ sọ̀rọ̀ fẹ́. Àtàtìlẹ́ fún ìròyìn dáadáa ẹ fún tó etí. Wò ó, ohùn rẹ̀ á lọ. Ọ̀ sì tọ́ nílé sọ̀rọ̀ títí di ijọ́ yìí àwọn ọ̀rọ̀ yìí máa wá múṣẹ. Ìtorí pé rí, ọ gbàgbọ́ sí àwọn ọ̀rọ̀ yìí máa wá múṣẹ yìí, àsìkò yá dá. Fún gbogbo àsìkò yẹn bẹ́ẹ̀, àwọn yẹn ń gbàdúrà ń dúró de Zakari ta. Inú yà wọ́n nítorí pé rí kò tètè jáde kúrò ibi mímọ́ Olúwa Ọlọ́run. Ìgbà ó sì wá jáde náà, kò lè sọ̀rọ̀ fún àwọn ènìyàn yóò péjọ. Ìgbà yẹn ló yé wọn pé rí, á ti ríran kan ibi mímọ́ Olúwa Ọlọ́run. Àmọ́ òun, ọwọ́ lè ń ṣe fún wọn lè kò sì lè sọ̀rọ̀. Ìgbà àsìkò ojúṣe rẹ̀ sì tán, ó padà lọlé rẹ̀. Ẹ̀yìn ìgbà dé kan, ìyàwó rẹ̀ Elizabeth sì lóyún. Ó farapamọ́ fún oṣù 5, á sì sọ pé rí, ẹ wo ohun yìí Olúwa Ọlọ́run ṣe mi. Ó ṣe oore ọ̀fẹ́ rẹ̀ mi, á pa ohun yóò jẹ́ tẹ́jú mi rẹ́ ojú gbogbo ènìyàn.